Káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní. A kú oṣù tuntun, a sì káàbọ̀ sí oṣù kejì nínú ọdún 2022. Mo gbàgbọ́ pé Ọlọ́run ti ń bùkún ayé wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí lórí ètò Àwárí. Ní oṣù tó kọjá, ṣàwárí nípasẹ̀ àmì ìdánimọ̀. Ẹ jẹ́ kó yé wa irú èèyàn tá a jẹ́ nínú Kristi Jésù. Lóṣù yìí, Ọlọ́run tún ti pèsè ohun àkòrí ńlá kan pàtàkì náà fún wa pé ká tún ṣe àwárí lé lórí. Lóṣù yìí, a ó máa ṣe àwárí lórí ìfẹ́ Ọlọ́run. Hallelujah. Nǹkan tọ́lọ́run fẹ́ fi bá wa sọ̀rọ̀ lóṣù yìí ni lóṣù kejì yìí nìyẹn. Ó lóun fẹ́ ṣí wa lójú sí bí òun ṣe ní ìfẹ́ wa tó. Ọ̀pọ̀lọpọ̀ léni ni òun mọ bí Ọlọ́run ṣe fẹ́ràn wọn. Ìdí nìyẹn tá a fi fẹ́ ṣe àwárí lórí ìfẹ́ Ọlọ́run nínú oṣù yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ lónìí máa ń wò pé bóyá Ọlọ́run ti gbàgbé wọn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá Ọlọ́run ń bínú sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí máa ń ro oríṣiríṣi ọkàn wa nípasẹ̀ Ọlọ́run lónìí. Ó ti pé oríṣiríṣi débi pé àwa fi dá Ọlọ́run mọ̀, àfi mọ bí Ọlọ́run ṣe jẹ́, ìhùwà tí Ọlọ́run kọ sí wa àti irú ènìyàn tọ́lọ́run jẹ́ sí wa. Lónìí a ó máa ṣe àyẹ̀wò lórí ìfẹ́ Ọlọ́run. Kí ni ìfẹ́ Ọlọ́run gangan? Lónìí màá fún wa ní ìfáàrà nípa ìfẹ́ Ọlọ́run, nítorí nǹkan ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run yìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti mọ̀. Ìdí nìyẹn tí Paul níbi tá a fi ṣe ẹsẹ̀ kíkà lónìí, ó fi gba àdúrà, ó ní òun lọ sórí eékún. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ní ìwé Éfésù, Éfésù orí ìkẹta. Éfésù orí kẹta ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 19. Ó ní, nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún Bàbá Olúwa Kristi Jésù, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ ní ọ̀run àti ní ayé, kí òun kí ó lè fi agbára rẹ̀ fún ẹni inú yín ní okun nípasẹ̀ ẹ̀mí mímọ́, kí Kristi lè máa gbé inú ọkàn yín nípa ìgbàgbọ́, pé bí ẹ ti ń fi gbòǹgbò múlẹ̀ tí ẹ sì ń fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìfẹ́, kí ẹ̀yin lè ní agbára kàṣọ́ndàyàtàwà, kí ẹ̀yin lè ní agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ ohun tí ibú àti gígùn àti jíjìn àti gíga ìfẹ́ Kristi jẹ́, àti láti mọ ìfẹ́ Kristi yìí tí ó ta ìmọ̀ yọ, àti láti mọ ìfẹ́ Kristi yìí tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run kún yín. Hallelujah. Kí a lè fi gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run kún yín. Mímọ̀ ìfẹ́ Kristi tó ju ìmọ̀. Ọ̀rọ̀ yẹn ó kún, ó ní agbára. Ó ní kí ẹ lè mọ̀, kí ẹ̀yin lè ní agbára láti mọ̀. Ìmọ̀ kan wà tó yẹ kẹ́ ní tó kọjá ìmọ̀ pé èèyàn kàn mọ̀ sórí. Ìmọ̀ yẹn là ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé. Ṣé mọ̀ tí èèyàn tí ọ̀rẹ́ méjì bá nífẹ̀ẹ́ ara wọn, ẹ mọ̀ pé ẹni yìí nífẹ̀ẹ́ ni. Ó kọjá pé bóyá ó ń sọ fún àbó ń rán létí. Bẹ́ẹ̀ bá ti rí ẹ ti mọ̀ pé no, ẹni yìí ó nífẹ̀ẹ́ ni. Nǹkan tí Bíbélì ń sọ ni. Ó ní ká lè mọ̀ ní àti láti mọ ìfẹ́ Kristi èyí tí ó tayọ ìmọ̀. Eléyìí tó tayọ pé àmọ́ mọ̀ pé Jésù fẹ́ mi. Káwọn èèyàn wo ayé ẹ̀ kan ní ẹni tọ́lọ́run fẹ́ràn lẹ́ni. Bẹ́ẹ̀ ni irú nǹkan tí àyà kò jàtàràbàdì kò là fáńdé bọ́ra sí àtà. Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ó ti wà nínú ìṣe wa, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ ṣí wa lójú sí ní ìrọ̀lẹ́ tòní. Ìfẹ́ Ọlọ́run ò ń ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ mọ̀. Ìfẹ́ Ọlọ́run jẹ́ nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀, tó yẹ kẹ́ ẹ mọ̀ kó bá ìgbésí ayé yín dàgbà. Ẹ jẹ́ ká kọjá lọ sí òkè lọ́hùn. Nígbà tá a bá padà dé, a ó tún máa tẹ̀síwájú.
Ẹ̀mí mímọ́, ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o, àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run lọ, Ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ó ẹ kú ìkàlẹ̀. Ó dé láti wá sọ ogun di ògo. Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín. Ó dé láti wá sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Bàbá ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́ ti ṣagbára di ọ̀tun. Òpó kan tó gbé ayé àtọ̀run ró. Olówó orí àwa o. Ẹkún tó kọjá gbogbo òkè pátá. Òde láti wá sọ ẹkún dẹ̀rín. Òde láti wá sọ ẹ̀gàn di ògo. Ó ti dé sáàrin wa o. Ẹ kú ìkàlẹ̀. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àdàbà mímọ́ òde ọ̀run. Ẹ kú ìkàlẹ̀. Ọlá ṣán lọ nílẹ̀ gbogbo èèyàn tó ń wò wá ẹ̀bù tiyín. Ẹ̀rín pọ̀ nílẹ̀ gbogbo èèyàn tó ń wò wá ẹ máa kó tiyín. Ẹkún tán ò ṣe é gbẹ́dànù. Ògo borí ogun agbára ọ̀tá pin. Ó ti dé sáàrin wa o. Akọni ẹlẹ́rù ó yọ̀dé bó ti ń dé. Ẹ̀mí mímọ́ ọ̀run, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí olóore, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí ipa òkùnkùn ọ̀nà, ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣíni níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó kàn, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ agbára di ọ̀tun, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣaláìsàn dá lára pípé, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ kúdìyè lékáyà bá kúdìí abàsùdé abalékéyà.
Ẹ̀mí tó ń sọ ikú di ààyè. Yídí àkàbò sùndè àbá. Ó yá ẹ̀mí tó ń ṣí ilé ọmọ. Ẹ káàbọ̀ o. Ẹ̀mí tó ń ṣí ilé ọmọ fọmọ sí. Méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀mí tó ń sọ ikú dáàyè o. Ẹ̀mí tó ń jí ohun gbogbo tó ti kú dìde pátá. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ kú ìkàlẹ̀ o.
Hallelujah, hallelujah, hallelujah. Ah, kò sí ìfẹ́ tó dàbí ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká padà síbi tá à ń kà lẹ́ẹ̀kan yẹn. Mo sọ fún wa, mo ní wípé gẹ́gẹ́ bí ibi tá a ti kà, ó ní àti láti mọ ìfẹ́ Kristi, ẹsẹ̀ 19, àti láti mọ ìfẹ́ Kristi, èyí tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run kún yín. Èmi àtẹnìkan ń sọ̀rọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí tó kọjá lọ yìí. Mo wá ń bi í, mo ní pé kí ni nǹkan tó ló ṣe ẹ́? Ó ní ó rẹ̀ òun, ó ní orí ń fọ́ òun. Mo ní àà, olórí ń fọ́ ẹ. Mo ní tí ó bá ṣe Jésù Kristi ni kí ló máa ṣe? À, ó ní orí fífọ́ yẹn máa ra lọ ni. Mo ní ẹ̀ kí ló wá dé tí ó ṣe orí sì ń fọ́ ìwọ? Ó ní ẹ̀ ṣé mi ni Jésù ni? Ẹ̀hẹ́n, ibẹ̀ yẹn gan-an làwa ń lọ léni. Ó ní àti láti mọ ìfẹ́ Kristi yìí tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run kún yín. Lóòótọ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run tẹ́ ń gbé ìwà láàyè Ọlọ́run káàkiri, ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ ìfẹ́ Ọlọ́run sí ayé yín, ẹ ò ní lè jẹ ìgbádùn ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run. Ní àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn, mo ti jẹ́ kó yé wa, mo ní Jésù Kristi ní ẹ̀yin nínú ayé yìí, ẹ̀yin ni Jésù tí ayé yìí ń wò, nítorí gbogbo nǹkan tí Jésù fi jẹ́ Jésù ó ti wà nínú yín. Ṣé Jésù ní yín ni? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn nǹkan tí Jésù ti gbélé yín lọ́wọ́ ẹ̀ kò lè di mímọ̀, kò lè di ṣíṣe, kò lè wúlò fún yín tí ẹ̀yin fúnra yín ò bá mọ irú ìfẹ́ tí Ọlọ́run ní fún yín. Tí ẹ̀yin fúnra yín ò bá mọ irú, ó ní tẹ́ bá wo ẹsẹ̀ 18 mẹ́rin, ó ní kí ẹ̀yin lè ní agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ ohun tí ibú àti gígùn àti jíjìn àti gíga. Ìfẹ́ Ọlọ́run jìn, ó ga, ó ní ibú, ó fẹ̀. Ìfẹ́ Ọlọ́run ò pin sí pé nígbà tó wá sunkún pé mi ò ní ṣe nǹkan tí mo fẹ́ ṣe mọ́, ó wá padà lọ, Ọlọ́run wá ní irọ́ o, mi ò dáríjì ẹ́ mọ́ o, eléyìí tó ṣe yẹn, irọ́, irọ́, irọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Báwo ni Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa? Ọlọ́run nífẹ̀ẹ́ wa kọjá nǹkan tá à ń ṣe. Bíbélì ní pé nígbà tí a wà nínú ẹ̀ṣẹ̀, ní ìwé Éfésù orí 2, ẹ jẹ́ ká wo bẹ̀. Mantos karabandos kile pronosize filemana tigelu makadia zose seteli mabaya. Éfésù orí 2 ẹsẹ̀ 2, ó ní nínú èyí tí ẹ̀yin ti gbérí, àní bí ìlànà ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, bí ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti rìn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara wa àti inú wa ṣẹ, àti nípa ìṣẹ̀dá wa tí sì tí jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí ń ṣe ọlọ́rọ̀ ní àánú, nínú ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú, kàrú ṣàdàbàyà, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Ìmọ̀ bóyá kìíní yẹn yé yín.
Nígbà tó yẹ k'Ọlọ́run bínú sí wa, nítorí nígbà tí ayé wa tó ti di nǹkan míì, tó ti di pé ah, ṣé ọmọ náà lélẹ̀, nígbà yẹn ló yẹ kí Ọlọ́run sọ pé ah, òun fẹ́ kúkú payé rẹ́. Bíbélì jẹ́ kó yé wa pé nígbà náà Ọlọ́run kọ̀, ó kọ̀, ó jẹ́ ọlọ́rọ̀ nínú àánú. Mi ò mọ irú nǹkan tó ti dáwọ́lé, mi ò mọ irú nǹkan tó ti ṣe sẹ́yìn àbí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó wá fi rò pé ah, Ọlọ́run tiẹ̀ lè dáríjì mi láéláé. Irọ́ ni, irọ́ ni. Nítorí kí ni? Nígbà tí ayé wa polúkúmuṣu yìí, nígbà tí ayé wa tó di báṣubàṣu bí eléyìí tó yẹ k'Ọlọ́run kàn wò pé ah, àwọn èèyàn yóò yẹ láti wà láàyè mọ́. Bíbélì nígbà náà ló rán Jésù Kristi wípé kó wá kú. Kí ni ìtumọ̀ ikú tí Jésù kú? Mo ti sọ, màá dẹ̀ tuntun sọ wípé ikú tó yẹ kó kú ni a fi kan Jésù máa gbélébú. Ikú Jésù kì í ṣe pé bóyá a kan ìṣó mọ́ ọwọ́ ẹ̀. Ikú ẹlẹ́ẹ̀kejì là ń sọ̀rọ̀ nípa, ìyẹn ní èrè ẹ̀ṣẹ̀. Èrè ẹ̀ṣẹ̀ tó yẹ kí gbogbo ènìyàn jẹ lẹ́yìn ìgbà tá a bá kúrò ní orílẹ̀-èdè ayé yìí, pé téèyàn bá ti pa ojú ẹ̀ dé nínú ayé yìí, ibi tó yẹ kó ṣí ojú ẹ̀ sí, ikú ayérayé, ìyà ayérayé, òun ni ikú tí Jésù gbà kú. Wípé ẹnikẹ́ni tó bá wá ti gba Jésù gbọ́ ò, á kà sí lọ́rùn pé ó ti jẹ̀yà ẹ̀ṣẹ̀, nítorí Jésù ti jẹ̀yà ẹ̀ṣẹ̀. Nígbà tó yẹ kí àyà ló ń bèrè sòsè fìlà, kò sí ìdí nìyẹn tó fi jẹ́ pé kò sí nǹkan tá a ti lè ṣe àbí nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó lè mú kí Ọlọ́run wá kọ̀yìn sí wa mọ́. Nítorí eléyìí tá a lè ṣe tó lágbára jù, ó ti mú, ó dẹ̀ ti rún jẹ́gẹ́jẹ́gẹ́, ó dẹ̀ tún ti dáríjì wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni òye yóò yé dáadáa. Torí tí òye yìí bá yé wa, tá a bá mọ jíjìn ìfẹ́ Ọlọ́run, à á mọ̀ pé àìsàn ò yẹ kó farahàn ayé wa. Tá a bá mọ gíga ìfẹ́ Ọlọ́run, à á mọ̀ pé ó jẹ́ ìfà ẹ̀ṣẹ̀ gan la lè pé pé ọmọ Ọlọ́run ń ṣe aláìní. Ó jẹ́ nǹkan tó burú jáì. Tá a bá mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ lónìí á kàn mọ̀ wò pé à, ṣèbí torí pé òun ò sin Ọlọ́run dáadáa, àbí torí pé òun ṣẹ̀ sí Ọlọ́run ni Ọlọ́run ṣe ń bínú sí òun, ni nǹkan ò fi lọ déédé, òun ni bàbá òun ṣe kú, òun ni ìyàwó. Irọ́. Àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan táwa fúnra wa fọwọ́ fà. Ọlọ́run ò kí ń rán ibi sí àwọn ọmọ tiẹ̀ láíláí, kò ṣeé ṣe. Ọlọ́run ò kí ń kò ní wọ ọmọ ẹ̀ sùsùsù kó ní pé ẹ bí àwọn kan ní à, Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run máa ń ó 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 mi mọ̀ bó ṣe máa ń sọ pé ó máa ń pàrọwà sí àwọn ọmọ ẹ̀. Ẹ ó lè pàrọwà sí àwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ ikú tàbí àrùn. Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé ìmọ́lẹ̀ ni Ọlọ́run, ó ní kò sì sí òkùnkùn kankan nínú rẹ̀. Ọlọ́run ò ní fẹ́ kọ́ ẹ àbí kó tọ́ ẹ sọ́nà àbí kó bá ẹ wí kó wá fi àìsàn. Ọlọ́run ò kì í fi àìsàn báyàn wí, Ọlọ́run ò dẹ̀ kì í fi àìní báyàn wí. Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé ọ̀rọ̀ rẹ̀ ló fi ń bá wa wí. So tá bá rí nǹkan búburú tó ń ṣẹlẹ̀ ní ayé wa, ká ti mọ̀ pé iṣẹ́ èṣù ni. Nítorí ìfẹ́ Ọlọ́run sí ayé wa ó jìn, ó lágbára, ó ga ju bá a ṣe rò lọ. Mi mọ irú nǹkan tá a ti rò pé a ti ṣe ní ayé yìí. Bẹ́ẹ̀ ṣe rí, ẹ lè rò pé bóyá Ọlọ́run wá mi gan tó kàn tó ń dúró dè wá tó ń mí sẹ́ pé ok, ṣèbí wàá dé bá mi bí. Irọ́, irọ́. Bíbélì ni Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́run fẹ́ràn yín. Tí Ọlọ́run ò bá fẹ́ràn wa, Jésù ò ní wá sáyé. Ṣe rí pé Jésù wá sáyé yẹn lásán, ó jẹ́ nǹkan tó yẹ ká kó ṣí òye wa. Torí wíwá Jésù ó jẹ́ nǹkan tó lòdì sí nǹkan tó yẹ kí Ọlọ́run ṣe tá a bá fi wé ọgbọ́n ènìyàn. Ó jẹ́ nǹkan tó ìfà, ó jẹ́ nǹkan tó lòdì. Ṣùgbọ́n nítorí Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run jẹ́ ọlọ́rọ̀ nínú àánú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kò sí bí ayé wa ti lè rí, kò sí bó ṣe lè burú tó, níjọ́ tá a bá mú ìpinnu pé ah, màá tẹ̀lé Ọlọ́run láti ẹ̀mí. Ẹ̀rí pé Ọlọ́run á dẹ̀ gbà wá bẹ́ni pé nǹkan kan ò ṣẹlẹ̀ rí, bẹ́ni pé àti ẹ̀ ṣe nǹkan kan rí. Ẹ wo ìtàn ọmọ ìgbésí ayé onínàkúnà. Bíbélì jẹ́ kó yé wa pé nígbà tó lọ bá bàbá ẹ̀ pé irọ́, ẹ fún mi ní ogún ìní mi o. Bàbá ẹ̀ fún, ó lọ, ó na bó ṣe wù ó ṣe yánmọ̀yánmọ́, gbogbo kò tí ẹ̀ pélé, kò bá kò dá sí anybody. Bíbélì jẹ́ kó yé wa pé bàbá ẹ̀ dúró síwájú ìta ilé, ó ń retí ìjọ tó ń bọ̀. Bí Ọlọ́run ṣe rí, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n máa ní ẹ̀ mọ̀ tí yẹn ni ó tiẹ̀ ti wá di nǹkan mi báyìí, ó ti di kinní sádùúgbò, gbogbo kinní, gbogbo èèyàn ló mọ̀ gbogbo. Ìwọ wá ti rò pé ṣé ayé mi kan tiẹ̀ wá lè ní ìtumọ̀ wọn gan, tó bá tiẹ̀ ló fẹ́ tọrẹ, ṣé Ọlọ́run gan tiẹ̀ wá lè dáríjì? Irọ́, jẹ́ kí n jẹ́ kó yé Ọlọ́run dúró dè ọ́.
Ọlọ́run dúró díẹ̀. Ẹ wo ìtàn ọmọ onínàkúnà. Bíbélì ní pé bí bàbá rẹ̀ ṣe rí látọ̀ọ̀kan, irú ọmọ yìí ò ń ṣe ọmọ tó yẹ kéèyàn dá padà sílé. Ẹ̀yin náà gbọ́ ẹ̀gbọ́, ṣé wọ́n máa ń pín ogún ìní èèyàn lójú ẹ̀mí èèyàn? Ṣùgbọ́n ọmọ yìí gba tiẹ̀ lójú ẹ̀mí bàbá ẹ̀. Ó kì í ṣe wá ṣe pé ó gbà tó tún lọ fi ṣe nǹkan gidi, ó lọ na nínàkúnà. Ẹ̀jọ̀ irú ọmọ yẹn ṣó yẹ kó tún padà sílé? Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé láti òkèèrè tí bàbá ẹ̀ ti rí pé ó ń bọ̀, bàbá ẹ̀ ò dúró kó fi wọlé, bàbá ẹ̀ kúrò nílé, ó lọ sábà kàrà sóńfèlera. Ìyẹn ni pé kò sí bí ayé wa ti lè wù kó rí, kó ti lè burú tó, Ọlọ́run kọ́ ló wà ń díẹ̀. Ọlọ́run ti wà ní ìpele láti ràn wá lọ́wọ́ tí àwa bá lè nawọ́, tá a bá lè súré pé Olúwa gbà mí. Nítorí kí ni? Ìfẹ́ Ọlọ́run kọjá nǹkan tí a lè rò, nǹkan tí ọkàn wa lè gbé. Òun ni Paul ṣe ń fi bẹ̀yẹn gbàdúrà fún àwọn ọmọ Éfésù, àwọn ará Éfésù. Ó ní mo gbàdúrà, mo lọ sórí eékún mi wípé kí Ọlọ́run lè ṣí ojú yín, kí ẹ lè mọ jíjìn àti gíga àti fífẹ̀ àti ọ̀gáyà. Torí ìfẹ́ Ọlọ́run kọjá bá ṣe rò. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ débi pé Ọlọ́run mọ gbogbo irun orí ẹ. Ọlọ́run ti pèsè oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. Ọlọ́run ti pèsè aṣọ, Ọlọ́run ti pèsè gbogbo ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ìwọ ló kù láti lè mọ jíjìn, fífẹ̀, gíga àti gígùn ìfẹ́ Ọlọ́run. Ìdí nìyẹn tí mo fi wá lónìí wípé a ní láti ṣe àwárí dáadáa. A ní láti ṣe àwárí dáadáa lórí ìfẹ́ Ọlọ́run. Torí ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ irú ìfẹ́ tí Ọlọ́run ní sí wọn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti iṣẹ́ ọwọ́ wa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni ò ní fẹ́ gba eléyìí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní fẹ́ gbọ́ nítorí wípé wọn ò mọ ìtumọ̀ ìwàásù ìyìn rere. Ṣùgbọ́n màá fi hàn yín nínú Bíbélì wípé nínú ayé tá wà yìí, Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí ẹnikẹ́ni lọ́rùn. Ẹ wá gbọ́ mi, mi ò sọ pé ọmọ Ọlọ́run tàbí ọmọ Ọlọ́run, ẹnikẹ́ni. Yálà ó jẹ́ ọmọ Ọlọ́run o àbí kì í ṣe ọmọ Ọlọ́run o, Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn mọ́. Nítorí lẹ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti gbà pé gbogbo ènìyàn ló ti ṣẹ̀, a dẹ̀ ti dá wọn lẹ́jọ́. So fún ìdí èyí kò yẹ kí ẹnikẹ́ni tún lọ sínú ìdájọ́ lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n wá kù sọ́wọ́ ẹ̀yin àti èmi láti gbà àbí láti tánù. Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé a ní láti jẹ́ kó yé wa irú ìfẹ́ tí Ọlọ́run ní sí wa. Ẹ̀mí pé mò ń sọ, mo dẹ̀ ń tún sọ. Nǹkan tí mò ń sọ kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣọ̀rọ̀ ìlú. À pé èmi ò ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì kan ni mo ṣe. Ọlọ́run là ń sọ ẹ̀. Tó bá ní pé o ò ṣẹ̀sìn, ìbéèrè tí mo ní fún ẹ ni pé nígbà tó o bá pajúdé, níbo ló ń lọ? Àbí ìbéèrè jẹ́ kí n béèrè bí eléyìí, ta ló wà láyé tó lè dúró níwájú Ọlọ́run pé òun mọ́? No, ta ni kó sọ̀rọ̀? Ta ló lè dúró síwájú Ọlọ́run pé nígbà tó ń wà láyé òun pé? Ó yá, ìbéèrè wa ni pé níbo ló wá rò pé òun lọ nígbà tó bá wá pajúdé? Ìdí nìyẹn tá a fi ń sọ̀rọ̀ nípa ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ pé kò sẹ́nikẹ́ni tó lè dúró níwájú òun nítorí pé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ìdí nìyẹn tó fi pèsè ọ̀nà kàṣófìrì ni màá mo gbàdúrà pé Ọlọ́run á ṣí wa lójú. Ìdí nìyẹn tó fi pèsè ọ̀nà yìí fún gbogbo ènìyàn wípé ẹnikẹ́ni tó bá kàn gbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀ á rí ikú kọjá. Bíbélì ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ló sọ bẹ́ẹ̀. Fún ìdí èyí, Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí ẹnikẹ́ni lọ́rùn lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run rí gbogbo ènìyàn nínú Kristi, ṣùgbọ́n ó wá kù sí ìwọ lọ́wọ́ láti gba Kristi yẹn kí ìwọ náà lè máa rí Ọlọ́run padà. Tó bá dọ̀sọ̀ tó ń bọ̀, máa tẹ̀síwájú nínú kinní, ṣùgbọ́n mo fẹ́ kí kinní yé wa pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa ju bá ṣe rò lọ. Tí kinní bá yé wa, àá rí i pé kò yẹ ká máa ṣe aláìní. Àwọn nǹkan kan wà tó àti ń jẹ̀yà ẹ̀ tí ò yẹ ká máa jẹ̀yà ẹ̀, nítorí Ọlọ́run nífẹ̀ẹ́ wa. A mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa, a dẹ̀ kọjú sí bàbá tó nífẹ̀ẹ́ wa. Bíbélì ni pé ó ń pèsè fún àìní wa lójoojúmọ́ lójoojúmọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Tí Olúwa ò bá jẹ́ olùṣọ́ àgùntàn ẹ̀, wàá ṣe aláìní. Ìdí nìyẹn tó fi ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ni olùṣọ́. Olùṣọ́ àgùntàn jẹ́ ẹni tó ń darí èèyàn, ó jẹ́ ẹni tó ń ṣàkóso ayé èèyàn. Òun lá sọ fún ẹ, ṣe báyìí, ṣe báyìí, ó tán. Wàá dẹ̀ rí i pé o ò ní ṣe aláìní.
Tabarẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, kásantarabaya disco frene mọ́ṣáńdáhàyà lẹ́gzozofrana ṣọ́nzẹ̀dẹ̀bà, tẹ́ bá ń gbọ́ mi lọ́wọ́ tí nǹkan kan wà tó dàbí iṣẹ́ òkùnkùn, bóyá àìsàn, bóyá àìní, bóyá àìríṣe, àbó ní kankan tẹ́ ń lé tọ́wọ́ yín ò tí ì tẹ̀, nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí yín, mo pa á láṣẹ ní orúkọ Jésù pé kí àtúnṣe kó dé bá ayé yín, ìrànlọ́wọ́ kó dìde fún yín. Ẹnikẹ́ni tó bá wà ní lórí àkéte àìsàn kan tàbí òmíràn, agbára Ọlọ́run kó bà lé yín. Inú mi á dùn láti gba ẹ̀rí látọ̀dọ̀ yín torí mo mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ sí àwọn kan. Hallelujah. Ìdí nìyí tẹ́ fi ní láti mọ jíjìn àti gíga ìfẹ́ Ọlọ́run, torí Ọlọ́run fẹ́ràn yín kọjá bẹ́ẹ̀ ṣe rò lọ. Bíbélì jẹ́ kó yé wa ní ìwé Jòhánù kìíní, ó ní pé Ọlọ́run ní ìfẹ́. Ẹnikẹ́ni tí kò bá gbé nínú ìfẹ́ kò gbé nínú Ọlọ́run. Ṣe rí, ìfẹ́ Ọlọ́run jẹ́ nǹkan tó jìn. Mi mọ̀ bóyá a máa lè parí ẹ̀ ní oṣù yìí o, bóyá nǹkan tá a máa foṣù méjì ṣe ni, ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run máa ṣí ojú ẹ̀mí wa, Ọlọ́run máa ṣí ọkàn wa payá sí nǹkan tí òun Ọlọ́run fúnra ẹ̀ ti pèsè fún wa nínú Kristi. Pé ìfẹ́ Ọlọ́run jẹ́ nǹkan tó jinlẹ̀, ó jẹ́ nǹkan tó tóbi, tó jìn, ó jẹ́ nǹkan tó yẹ ká máa jẹ ìgbádùn lójoojúmọ́. Ọlọ́run fẹ́ràn wa dé, Ọlọ́run fẹ́ràn wa dé èrè oko wa, dé ibi iṣẹ́ wa. Ìfẹ́ Ọlọ́run ó kan gbogbo nǹkan tó bá kàn wá. Mi mọ̀ bóyá ẹ ti rí olólùfẹ́ méjì rí, àbẹ́ ti rí ọkọ àtaya, ẹ fọwọ́ kan ìyàwó ẹ̀kẹ́ wo bọ́kọ ṣe máa ṣe. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ yín, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe nífẹ̀ẹ́. Ọlọ́run fẹ́ ó fẹ́ dáàbò bò yín, ó fẹ́ fi yín sí abẹ́ apá, abẹ́ ìsádi rẹ̀, pé ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí yín, òun ló máa wà ní àkóso. Ṣùgbọ́n wá kù sí wa lọ́wọ́ láti gba ìfẹ́ yìí. Ìjọ tá a bá ti gba ìfẹ́ yìí, nínú ìmọ̀ ìfẹ́ yìí láti máa gbé nínú ọ̀pọ̀, nínú ọ̀pọ̀. Tó bá dẹ̀sọ̀ tó ń bá, ó tún máa tẹ̀síwájú. Tá bá rẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, tó ò tí ì ní Kristi sínú ayé rẹ̀, kò sí bó ṣe fẹ́ jẹ ìgbádùn ìfẹ́ yìí. Lóòótọ́ Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n ó sì máa padà kú ikú ẹlẹ́ẹ̀kejì. Nítorí kíni? O ò gba ikú tí a kú fún ọ, o ò gbà á gbọ́. Ṣùgbọ́n tó bá wá ní pé ah, èmi ò fẹ́ bá àwọn tó fẹ́ kú ikú ẹlẹ́ẹ̀kejì yìí, inú mi á dùn kí wọn náà darapọ̀ mọ́ wa, torí ọ̀fẹ́ ni Ọlọ́run pèsè ẹ̀ fún ara ìfẹ́ tá à ń sọ ni. Ṣẹ́rí ìgbàlà yóò jẹ́ nǹkan tán máa ní tó yẹ kán máa sọ pé kéèyàn lọ wá owó ńlá, owó iyebíye kan wá. Ìgbà yẹn látó yé wa ìtumọ̀ nǹkan tí Jésù ṣe. Ṣùgbọ́n Jésù Ọlọ́run tún fún wa ní ọ̀fẹ́ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa kú, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹni tó bá gbàgbọ́ pẹ̀lú mi lónìí pé Jésù kú nítorí tiẹ̀ pé kí wọ́n má bàa kú, fi tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, o sì jíǹde lọ́jọ́ kẹta, mo gba ìyè àìnípẹ̀kun látòní lọ. Àmín. Ó tán o, èyí náà ti dọ̀mọ́ Ọlọ́run nìyẹn. Ẹ ti bọ́ kúrò, ẹ ti ré ikú kọjá, ẹ ò sí nínú àwọn tó ń lọ sínú ikú ẹlẹ́ẹ̀kejì mọ́. Bíbélì ní ẹ ti ré ikú kọjá. Tó bá di ọ̀sẹ̀ tó ń bá tẹ̀síwájú, á tún ṣàwárí dáadáa lórí ìtumọ̀ ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ tí Ọlọ́run ní sí ayé wa pàápàá. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú fún àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn. Ẹ lè kọjá lọ sí orí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, kẹ́tẹ́ àwárí Spirit Phillips bẹ́ẹ̀, gbogbo àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn ẹ ó bá ń bẹ̀. Ó ṣe pàtàkì láti lè mú yín dàgbàsókè nínú ìfẹ́ Ọlọ́run náà ni. Ẹ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú lórí àwárí lórí ìfẹ́ Ọlọ́run. Ó dàbọ̀.
Àwárí. Ìyè àìnípẹ̀kun nínú Kristi.